إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات ربي وسلامه عليه. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة، ونعوذ بالله من الضلالة ومن النار. Adọ́pẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala, ọba tí a dúpẹ́ fún, òun náà ni ọba tí ó tún ṣe ìrun sọ̀látù súbhì ti àárọ̀ yìí ní ìrọ̀rùn fún wa, léyìí tí ó yẹ sí pé nínú àánú rẹ̀ ó kà wá kún ẹni tí ó tún jí sáyé ní àwúrọ̀ tòní. Kò wá tún jẹ́ ká jí sáyé lásán, ó tún wá jẹ́ ká jí síbi ìjọsìn rẹ̀, tó yẹ sí pé òun náà ni ọ̀gá oore tí ẹrú máa ń ṣe pé kí ẹ jí lójúmọ́, ó wá sí pé nǹkan tó jí sí òun náà ni kí ó jí sí ìjọsìn Ọlọ́run ọba ọba adẹ́dà. Ọlọ́run subhanahu wa ta'ala kí ó gba ìrun súbúhì tí a kí ní ìjọsìn ní ọwọ́ wa, ó wá jẹ́ kí a kí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, ó jẹ́ kí a máa bẹ lórí dáadáa ti Islam, ó dẹ̀ pa wá sórí dáadáa ti Islam tá wà lórí ẹ̀ ń bẹ̀ yìí, ọlákùn al-hayyul qayyum. Léyìí tí Ọlọ́run kádàrá pé a ti ń kéde fúnra wa pé pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala, àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí ó sí pé a fi mọ́ dára wa lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ yóò máa ṣe àǹfààní fún ẹni tó ń sọ lálákọ́kọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà kí àǹfààní yẹn lè máa bá àwa tí a bá ń gbọ́ náà. Eléyìí ní bá fi kí gbogbo wa náà fi ń wá ojú rí Ọlọ́run subhanahu wa ta'ala náà ni. Torí ẹ̀sìn tí a dúró lé lórí ta láì ṣe yìí, ẹ̀sìn ìmọ̀ ni, tó yẹ sí pé kò sí nǹkan tá bá fẹ́ ṣe nínú rẹ̀, àbùkátà mímọ̀, àbùkátà pé ọ̀nà wo la máa gbà ṣe, torí pé ẹ̀sìn tá wà nínú rẹ̀ yìí, Ọlọ́run Ọba ó gbé kalẹ̀ wípé kó máa jẹ́ ẹ̀sìn, kò wá gbé kalẹ̀ lásán. Tó bá ti wá dípò tí ń gbé kalẹ̀ fáwọn èèyàn, á tún ara òjíṣẹ́ fún wọn. Orí ẹ̀sìn pàdé Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó dé sáàrin àwọn Lárúbáwá ní ọjọ́ náà lọ́hùn, tó gbé ìmọ̀ dé, pàápàá jùlọ ìmọ̀ tawhid, tó ẹ́ sí pé òun náà ni Islam fi máa ń bẹ̀rẹ̀ nǹkan. Àtó gbé mọ̀ dé tó ní kúlù la ilaha illallah tuflihun, tó ń sọ fáwọn kèfèrí Mẹ́kà lọ́dún náà lọ́hùn pé ẹ máa sọ gbólóhùn la ilaha illallah, ẹ máa ní pé kò sẹ́nìkan tó tọ́ sí ìjọsìn lódodo àfọlọ́wọ́ subhanahu wa ta'ala. Pàtàkì gbélé dé, ó yà wọn lẹ́nu pé à, irú ìmọ̀ wo ni wọ́n tún gbé dé yìí, ìwọ tó yẹ sí pé àárín wa lọ bí ẹ sí, àmọ́ kékeré ẹ, àwọn bó ṣe ṣògbésí ayé ẹ. Ó wá ń sọ eléyìí fún wọn fún àìmọye ọdún. Ìgbà tó sọ lọ́jọ́ kan tó kó àwọn fámílì rẹ̀ jọ, Abu Lahab ó wá ń sọ fún lọ́jọ́ náà pé kí nìyẹn o, alihada jama'atana, ó ní ìwà Nábì, ìyá Muhammad, ṣé nǹkan tó torí ẹ̀ kó àjọ rèé? Alihada, ṣé torí ìmọ̀ tó gbé wá rèé tó wá kó àjọ? Tabban laka ya Muhammad, ó ní kí gbé kó mọ báyìí rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ọba ò wá ní kánábí fèsì, Ọlọ́run ló bá nábì fèsì lọ́jọ́ náà lọ́run pé à, ìwọ Abu Lahab ló ń ṣépè fánábì mi rí. Ọlọ́run tabbat yada Abi Lahabin wa tab. Ọlọ́run ní pé ọwọ́ Abu Lahab méjèèjì tó fi ń ṣíkà mi yẹn ó ti pa sófo. Ma aghna anhu maluhu wa ma kasab, gbogbo owó tó kójọ tá fi kúrò láyé owó náà ní wúlò fún láti gbé ìyà Ọlọ́run wa kúrò fún. Ilé túmọ̀ sí pé ẹ̀sìn Islam ẹ̀sìn ìmọ̀ ni, kò í ṣẹ̀sìn pé à bá ṣe ń ṣe náà ni o, àmọ́ ṣe lọ náà ní láà, kò sí ẹnu Islam. Kò dẹ̀ sọ opportunity kí ó dáa, ẹ jẹ́ kí mi ronú sí kí ẹ jẹ́ ká máa ṣe báyìí, láà kò sí irú ẹnu Islam. A máa ṣèwádìí, a máa wá nínú tírà Ọlọ́run ọba, nínú sunnah Muhammad sallallahu alaihi wasallam pé èwo ní ìjọsìn báyìí ṣe máa ṣe nìyẹn. So lórí ìdí eléyìí, A wá gbìyànjú pé ká dá ọjọ́ náà sí méjì, pé ká máa fi ọjọ́ kan ṣàlàyé at-tawhid, èyí tí ó máa jẹ́ àdìọ́kàn wa, al-aqida, nǹkan tó yẹ kó wà nínú àdìọ́kàn wa sí Ọlọ́run Ọba, kí ló yẹ kó wà nínú àdìọ́kàn wa sí òjíṣẹ́ Ọlọ́run Ọba, kí ló yẹ kó wà nínú àdìọ́kàn wa sí ẹ̀sìn wa gangan. Torí ẹ̀sìn tiwa yìí, bá a ṣe ní àwọn iṣẹ́ tó yẹ sí pé wọ́n wà nínú àdìọ́kàn wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a ní àwọn iṣẹ́ èyí tí a máa ń fi ọwọ́ àti ara ṣe. Eléyìí táwa ní kó mọ wáyé ní ọjọ́ òru ọjọ́ Àlàmísì. Mo dẹ̀ sí pọ́lọ́wọ́ kádàrá kí a ríbi jókòó ní ọjọ́ Àlàmísì tó lọ. Pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala, àwọn ọjọ́ tí ó pọ̀, a máa gbìyànjú láti máa rí ìjókòó náà jókòó, kọ́lọ̀ kó ṣe ní rọrùn fún wa. Àwa ní ọjọ́ kejì tí ó máa jẹ́ ọjọ́ Yamul Ahad, ní ọjọ́ Sunday. Eléyìí a fi máa ṣàlàyé ọ̀rọ̀ al-fiqh, òun náà ni àwọn iṣẹ́ tí a máa ń ṣe nínú àwọn ìjọsìn wa. Iṣẹ́ ìwà rèé, iṣẹ́ ọlọ́dọ̀, iṣẹ́ oríṣiríṣi ni. Bá a ṣe ní iṣẹ́ tó so mọ́ ìmọ́ra, tẹ́ báwo la ṣe máa ṣe ìmọ́ra, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ní iṣẹ́ tó so mọ́ báwo la ṣe máa kírun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ní iṣẹ́ tó so mọ́ bá a ṣe máa yọ zàká, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ní iṣẹ́ tó so mọ́ bá a ṣe máa gba àwẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ní iṣẹ́ tó so mọ́ bá a ṣe máa lọ hajj. Lẹ́yìn àwọn eléyìí, ó tún wá ka àwọn iṣẹ́ tó jẹ́ sí pé a máa ń ṣe kátàkárà láàrin ara wa. Kí ní Ìsìláàmù sọ ń parẹ̀? Ìsìláàmù dá sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, báwo ni a ṣe máa ṣe lánú ilé wa láti máa ṣe lọ́dọ̀dẹ̀ wa pẹ̀lú àwọn fámìlì wa? Ìsìláàmù dá sí. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tíra tí a fẹ́ máa lò yìí, òun náà ni wọ́n pè kí tíra náà ní al-fiqhu al-muyassar fi daw'il kitabi wa sunnah. Òun náà ni al-fiqhu al-muyassar, àgbọ́yé ẹ̀sìn tí wọ́n ti ṣe, tí wọ́n ti kọ́ nípẹ́ tó yẹ kí nìyẹn o, tí wọ́n ṣe ní kó mọ́ bá ìrọ̀rùn dé. Bàtà kọ́ àwọn àfáà tí wọ́n kọ́, àfáà tó pọ̀ ni, tó yẹ sí pé tàbí Islamic Affairs ní Saudi, ní Saudi Arabia, tí wọ́n wò pé àwọn mùsùlùmí lágbàáyé wọ́n nídìí tí àtàmọ́ lò fọ́wọ́ fíkíù. So ó dẹ̀ yẹ sí pé fíkíù rèé, tíra pọ̀ tí wọ́n ti ṣe, ṣùgbọ́n pọ̀lọpọ̀ tíra yìí ó máa ń sábà lọ pẹ̀lú mọ́sí àbí ni pé ó dá ọ̀nà táwa ń gbà gbọ́ yé rèé, ọ̀nà táwa ń gbà gbọ́ yé rèé. Eléyìí àwọn àlàyé rẹ̀, àlàyé tó jọmọ́ ti kíláàsì fún àwọn tọmọlé kí ó ní. So tíra yìí wá rèé, àwọn àfáà tí wọ́n ṣe pọ̀ tó dẹ̀ sí pé àwọn Islamic Minister of Islamic Affairs, Ministry of Islamic Affairs ní Saudi, àwọn ni wọ́n pe àwọn àfáà jọ pé ẹjẹ́ àti ẹ̀jòkó ká ṣe tíra fún àwọn mùsùlùmí láwọn wúlò fún wọn. Sọ̀rọ̀ táwa wo àwọn tíra ta lè lò lọ́lọ́tún lọ́sì, àwọn àríkí ó dà pé tíra yìí náà ni ó fi ń dáa jù pé kí a lò, látàrí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ọmọ ìṣojú kòkó wa kíká gbìyànjú láti mọ ka tíra yìí, tó ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló wà ń bẹ fún wa léyìí tó jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn wa. Tíra yìí wá rèé, àká tó bọ́ sínú ọ̀rọ̀ gangan. So wọ́n mú àwọn àlàyé tó yẹ kí a mọ̀ wá. Bó dẹ̀ sí àwọn àlàyé yìí, ó lè wọ́n jẹ́ sí pé àwọn àlàyé tó yẹ sí pé àfìbẹ́ bùkátà sí púpọ̀ ni, ṣùgbọ́n yẹ ká mọ̀ látàrí pé al-hukmu ala shay'in far'un an tasawwurihi. Tá a bá ti ń ṣàlàyé tíra lọ, a lè bá a fi mọ̀ wípé àkànmọ́ sọ̀rọ̀ gbórí lásán, ọ̀rọ̀ tá ń sọ ọ̀rọ̀ tó ní àkọọ́lẹ̀ ni. Pàtàwárí bí al-fiqhu, fíkíù tá ń sọ yìí, ma'nahu ma'na al-fiqh lughatan wa istilahan. Kí la pè fíkíù nínú èdè? Fíkíù tá pariwo yìí, àgbọ́yé ẹ̀sìn tá ń sọ yìí, a máa rí pé lábọ́ lédè tá fi ń sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tá a bá fẹ́ tu, a tún wá lọ wo olú ọ̀dọ̀ lábọ́ náà ni pé kí náà gbà lérò pẹ̀lú fíkíù yẹn. So nínú èdè lábọ́ tá wá ní pé alfiqhu, òun náà ni alfaham, òun náà ni àgbọ́yé. Alfaham òun náà máa ń pè ní alfiqhu ní kíní yẹn o, òun náà nínú èdè lábáwá. So tí bá ní pé tafaqahtu shay'an, tí bá ní mo sọ bí ní mo gbọ́ nǹkan yé, bí ma'na tafahamtu shay'an aw fahimtu shay'an, ìtumọ̀ rẹ̀ náà ní kíní yẹn, mo gbọ́ nǹkan ní àgbọ́yé. So alfiqhu rẹ̀, ìtumọ̀ rẹ̀ òun náà ní kíyàn ní àgbọ́yé. Nínú èdè lábáwá la ṣe ń sọ o, àti ìsọ pé kí ni ṣẹ̀rí àgbàlẹ̀ pẹ̀lú fíkíù gẹ́gẹ́. Eléyìí wá rèé, a wá rí àwọn ọ̀rọ̀ oríṣiríṣi nínú Al-Qur'an tó ń túmọ̀ sí pé ìtumọ̀ tí fíkíù ń tú ní nǹkan tá a sọ fúnra wa yìí. Allah subhanahu wa ta'ala tó ń sọ̀rọ̀ fún wa nínú Suratu Hud, Nígbàtí Ànábì Shu'aib tó ń bá àwọn ọjọ́ rẹ̀ sọ̀rọ̀, tó ń ṣe wáàsí fún wọn pé ẹgbàtọ̀ Ọlọ́run ọba gbọ́, ẹ má ṣàbòsí mọ́, ẹ mú ẹ ṣe Ọlọ́run ọba lọ́kan ṣoṣo nínú àwọn ìjọsìn yìí. Kí ló fi dá lóhùn? Wọ́n ní ìwọ Shu'aib ní Suratu Hud, wọ́n ní ma nafqahu kathiran mimma taqul. Wọ́n ní ma nafqahu kathiran mimma taqul. Wọ́n ní ìrẹ́ Shu'aib, ma nafqahu kathiran mimma taqul, àgbọ́ǹkan tó ń sọ àgbọ́yé. Kìí ṣe kí wọ́n àgbọ́yé ní ti gbà pàpẹ́ wọn àgbọ́yé, ṣùgbọ́n lápẹ́ fẹ́ tó lódodo ọ̀rẹ́ wọ Ṣuaibu, ma nafqahu kathiran mimma taqul, àgbọ́ nǹkan tó ń sọ yé rẹ̀ Ṣuaibu. So lè túmọ̀ sí pé tàbá ní alfiqhu, ìtumọ̀ rẹ̀ náà ní kí nìyẹn o, alfaham nínú èdè Lárúbáwá, pé kí yẹn gbọ́ nǹkan yé. Nínú èdè Yorùbá náà ní kí nìyẹn o, òun náà ní nǹkan tá à ń pè ní àgbọ́yé. Lórí ẹ́sí ké fíkíù rẹ̀, fíkíù fẹ̀ gan. So tó o bá lágbọ́yé rẹ̀, ìyá kan mọ́ dá papọ̀ mọ́ra wọn nìkan tí ò jọra wọn wà ló jọra wọn. Lórí ẹ́sí ké àtọ́lọ́wà tó sọ nínú àyà mi, Ọlọ́run bá ní pé kí nìyẹn o, àánú Suratul Isra, Ọlọ́run walakin la tafqahuna tasbihahum. Allahu akbar. Ọlọ́run bá àtọ́wọ́ máa sọ pé tó ń sọ bí àwọn nǹkan tó jẹ́ àwọn dábà, àwọn ẹranko, pé àwọn náà máa ṣe kí nìyẹn o, wọ́n máa ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala. Àwọn adìrẹ, àwọn ẹranko, àwọn ewé ogbó pátápátá ní wọ́n kí nìyẹn o, ni wọ́n máa ń ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run Ọba, ní wọ́n máa ń ṣe subhanallah, ní wọ́n máa ń rántí Ọlọ́run Ọba. Ọlọ́wà ní kí ni walakin, ṣùgbọ́n èèyàn o, la tafqahuna tasbihahum, ṣùgbọ́n yóò gbọ́ tasbihu ẹ̀yẹ. Ayé tó kí ni Ọlọ́run subhanahu wa ta'ala nìkan lọ́ba tó gbọ́ àwọn nǹkan táwọn nǹkan yìí ń sọ. Lórí ẹ́ sí pé àkákànrà ara wa létí lásìkò níbi àyà yìí, nígbà tí Sulaiman alayhi salatu wassalam, tọ́lọ́wọ́ bá ṣe rọrùn fún láti mọ gbọ́ nǹkan táwọn kí nìyẹn o, táwọn ẹranko ń sọ. Lápèjú àtàwọn Sulaiman àtàwọn ogun rẹ̀ tí wọ́n lọ lọ́jọ́ kan, tó wá débi kan, tó wá pé kí nìyẹn o, táwọn àwọn àwúrìbí wá wà lẹ́lẹ̀. Ìkan náà àwúrìbí yẹn wá sọ kí ni yá àyú ànámù, ó ní kí ẹ̀yẹ àwúrìbí ẹgbẹ́ mi ò, udkhulu masakinakum, ẹ máa wọlé yín lọ o. Àwọn bí àwọn tambólú, àwọn eṣinṣin tán wà nulẹ̀ ńlẹ̀ tọmọ ṣe eré wá kí ni ẹ o, udkhulu masakinakum, ẹ máa wọnú ilé yín lọ. La yahtimannakum Sulaimanu wa junuduhu, kí Sulaimanu àtàwọn ọmọ ogun ẹ̀ kí wọ́n lè bá lọ tẹ̀yìn mọ́lẹ̀. Wa hum la yash'urun, tọ́bá sí tẹ̀yìn mọ́lẹ̀ ìsìn wọn ní wọ́n káwọn tẹ̀ kankan mọ́lẹ̀. Ibi táwọn nǹkan yẹn kéré dé, àwọn gẹ́mọ̀ kí táwọn tọmọ ẹ̀dín lè bá tẹ àwọn mọ́lẹ̀, kò ní wọ́n pọ̀ èrò lọ́nà àwọn ọmọ tí kò bá tẹ tambólú mọ́lẹ̀ tó wá rìn lójú ọ̀nà, àbáwọn tata, àbáwọn kan tó wà lẹ́lẹ̀ náà tàbá tẹ mọ́lẹ̀ sí àkẹ́kẹ́ rántí pa tẹ kankan mọ́lẹ̀. Nǹkan yìí wá rèé, ìgbà tọ́lọ̀ wọ́n á ṣe ní ọ̀fà ló sọ̀rọ̀ kò gbọ́ nǹkan yìí pé ah, ìgbà táwọn ẹranko yìí sọ ni ní fàtàbá sàmọ̀dọ́ àhìkan wà smile, ó rẹ́rìn pé ah, mi Ọlọ́run ọba, ìwọ ló ṣáájú oore báyìí fún mi pé mò ń gbọ́ nǹkan táwọn ẹranko tó wà lẹ́lẹ̀ sọ, àbáwọn kòkòrò lẹ́lẹ̀ kí mò ń gbọ́ nǹkan tó ń sọ. Ah, wà ní fàtàbá sàmọ̀dọ́ àhìkan lọ́sọ̀rọ̀ wà rẹ́rìn. Qala rabbi awzi'ni an ashkura ni'mataka allati an'amta alayya. Kí tó wá sọ lẹ́yìn rẹ̀ ìwọ lọ́wọ́ bá àmọ́ ṣáà kọ́ mi bí bá ṣe dúpọ̀ oore tó ṣe fún mi yìí, kọ́ mi bí máa ṣe kí nìyẹn, bí máa ṣe dúpọ̀ oore wípé owó yìí fẹ́ dúpọ̀ oore rẹ. Lórí ẹsí kẹ́kẹ́ wọn dúpọ̀ oore Ọlọ́run subhanahu wa ta'ala, ká má jẹ ẹrú tó ẹ́sìkẹ́ àti ẹni mọ́ rántí oore tọ́lọ́run wá ṣe fún wa mọ́, àfẹ́yí tí ó wá ti fún wa nìkan la mọ́ rántí kí Ọlọ́run fún wa lélẹ̀, Ọlọ́run fún wa lélẹ̀. Ọlọ́run ní ká mọ́ tọrọ nǹkan lọ́dọ̀ òun, ṣùgbọ́n ó yẹ ká mọ́ dúpọ̀ oore Ọlọ́run ọba. Ọlọ́run wa in shakartum la azidannakum. Ọlọ́run ní tẹ́ bá lè máa dúpọ̀ oore èmi Ọlọ́run ọba lórí yín, la azidannakum, máa ṣe àlékún oore yìí. So nínú àwọn ọ̀nà tí ẹ fi máa ń rí oore gbà lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala, òun náà ni kí ẹ máa dúpẹ́ oore Ọlọ́run ọba. Alfiqhu wà rèé nínú tàbá ní kí náà gbà lérò pẹ̀lú rẹ̀ gangan ní inú ṣẹ̀ríà. Wọ́n ní pé òun náà ni al-ilmu bil ahkami ash-shar'iyyati al-amaliyya. Òun náà ni kéèyàn nímọ̀ nípa àwọn ìdájọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó jọmọ́ tó ní iṣẹ́. Ṣe sọ fún wa lẹ́ẹ̀kan wípé àwọn ọ̀rọ̀ míì wà tó yẹ sí pé ó jọmọ́ nǹkan tá a máa sọ́kàn lé nínú àwọn ìjọsìn, nínú àwọn iṣẹ́ ìjọsìn wa. Òun náà ni at-tawhid, ọ̀rọ̀ Ọlọ́run ọba, pé Ọlọ́run ọba ọba tó yẹ pé àwọn jọ́sìn fún ní ìsìn, ó láwọn ọ̀rọ̀ tó yẹ pé ó so wọn tó yẹ ká mọ̀ nínú ìjọ, tó yẹ ká mọ̀ nínú ẹ̀mí wa. Lórí ẹ̀sìn kí tó wá dénú sàárè, Táwọn al-Munkar wa Nakir tí wọ́n bá dé, tí wọ́n fẹ́ béèrè béèrè lọ́wọ́ ẹ̀ tó wà nù sàárè, wọ́n ní kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ pé, ah, ó yá, display bó ṣe wọ́n ń kírun fún wa, display bó ṣe wọ́n ń ṣe sàká fún wa. Eléyìí wá padà béèrè lọ́wọ́ rẹ̀ tó wá ti débi ìjọ lọ́sọ̀ ti débi sí wá ti ń ṣe sí o. Ṣùgbọ́n tó wọ́kọ́ dénú sàárè rẹ̀, tó wọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ náà ní kí nìyẹn o? Mọ̀dínù, kí lẹ̀sìn rẹ? Kí láàdì ọkẹ́ tó nísẹ́sìn rẹ? Mọ́nàbí yòk, tàlà nábì rẹ? Kí láàdì ọkàn rẹ tó ní sàlẹ̀ sallallahu alaihi wasallam? Òfin tó túnmọ̀ sí pé àwọn ọ̀rọ̀ ẹ̀sìn wa, wallahi, ọ̀rọ̀ tó lágbára púpọ̀ ni. Lórí ẹ̀sìn gbogbo àfi ká máa gbìyànjú láti máa lọ sáwọn ìdánilẹ́kọ̀ọ́, àbí ká máa gbọ́ àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wá ti ń ṣọ̀rọ̀ ẹ̀sìn fún wa. Ẹ̀yin lè wo bí ìtàn àbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹnu sàárè lẹ́sẹ̀kẹ́ tó wá ti wọnú sàárè. So eléyìí túmọ̀ sí pé èyí tàbí mọ́ sọ fún wa ní ti túrà yìí, òun jọ mọ́ àwọn nǹkan, àwọn ìdájọ́ àwọn iṣẹ́ tí a ń ṣe. A lè sọ fún àwọn iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó pọ̀ ni: ìrun, àwẹ̀, zaka, kódà ọjà títà nínú àwọn iṣẹ́ tá à ń ṣe nínú ẹ̀sìn ni, torí Islam dá sí. Náà wọ́n wá ní kékí nìyẹn o? Al-ilmu, òun náà ni kí a ní ìmọ̀ bil ahkami shar'iyyati al-amaliyya, ká ní ìmọ̀ nípa àwọn ìdájọ́ tó so mọ́ àwọn iṣẹ́ tá ń ṣe nínú ṣẹ̀ríyà, al-muktasabati min adillatiha at-tafsiliyya, èyí tó yẹ sí pé à ń mú àwọn iṣẹ́ yìí jáde, à ń mú àwọn ìdájọ́ yìí jáde nínú àwọn ẹ̀rí rẹ̀ at-tafsiliyya, èyí tó yẹ sí pé wọ́n ṣe láti ṣe lálàyé kalẹ̀. Wa qad yutlaqu al-fiqhu ala al-ahkami nafsuha, gẹ́gẹ́ bí ẹ sí pé a tún lè sọ pé fíkíù gan náà, wípé a lè sọ pé kí nìyẹn o, a lè sọ pé kí nìyẹn o, pé ìdájọ́ kan ni òun náà lọ́wọ́ ara rẹ̀. Àlàyé eléyìí bó lè yẹ sí pé àlàyé kíláàsì fáwọn lè kí o ní, ṣùgbọ́n nǹkan tó fẹ́ mú yọ ọbẹ̀ náà ní kí nìyẹn o, ìní ìmọ̀ nípa àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó ní ṣe papọ̀ mọ́ àwọn iṣẹ́ tá ń ṣe, gẹ́gẹ́ bí ìrun, gẹ́gẹ́ bí àwẹ̀, gẹ́gẹ́ bí zaka. Òun náà ní wípé kí nìyẹn o, a máa ń mú ẹ̀rí rẹ̀ láti inú àwọn ẹ̀rí tó ti ṣàlàyé fún wa ni. Kí lẹ́yìn tó ṣàlàyé? Òun náà ní báwọn ẹni ìṣíwájú wa ṣe practice ẹ̀, gẹ́gẹ́ bá ṣe kí nìyẹn o, bá ṣe practice àwọn nǹkan yẹn. Allah subhanahu wa ta'ala ó ní kí nìyẹn o, ó ní wa aqimu ssalah inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Allah wá ní kí ìwẹ̀ ẹ̀yin wọn, ẹ̀yin mùsùlùmí máa gbéwùn dúró. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ kírun yẹn? Ṣàlẹ̀ rí inú Kùránì ni? Abadan, àlè rí. Bí bá ṣe fẹ́ kírun rẹ̀ kò sínú Kùránì. Ṣùgbọ́n la rí pé Ọlọ́run ọba ti fi ànábì rán sallallahu alaihi wasallam pé kó ẹ kí nìyẹn o, kó mọ̀ ṣàlàyé àwọn nǹkan yẹn fún wa. Ànábì sọ kí nìyẹn o, àlórí sallu kama ra'aytumuni usalli. Àwọn ènìyàn ẹ máa kírun gẹ́gẹ́ bí bá ṣe rí mi tí mo ṣe ń kírun. So àwọn nǹkan wọ̀nyí sí, tá a bá ti fẹ́ mú, a máa lọ mú oníbi láti ṣàlàyé àwọn ìdájọ́ rẹ̀ fún wa. Ó lè wà nù Kùránì tó ṣe Kùránì akàn gbé wá pé ẹ̀sìn kan báyìí, tó wọ́n láyé ẹ̀sìn kan kò sí lórí ẹ̀sìn kí àwọn tó ń tara wọn wá ní kí àwọn ti tiwa o, Kùránì kan làwọn ń tẹ̀lé, àtẹ̀lé kankan mọ́ ẹ̀, kò possible, kò wà practicable. Sábà kan sọ lẹ́nu ni, wàláhì wọn lè rí ṣe. Ṣé ìyẹn nìkan tó pé olúkúwa nílò òun tí ò kí ń kírun ni, kó wá ní èmi o, Àkùránì nìkan làwọn ń tẹ̀lé, ó yá, àwọn ni ó yá, báwo la ṣe fẹ́ kírun nù Kùránì? Kò lè rí mú wá bàdà tálíkì á máa fi dé bí láti mú a lọ mú nínú hadisi ni. So tó bá ti sọ pé hadisi náà gẹ́ hadisi yẹn kò ṣe nǹkan tó lágbára láà, ọ̀rọ̀ Ànábì là ń sọ yìí sallallahu alayhi wa sallam. So tó bá ti fẹ́ mú àgbọ́yé, àti fẹ́ mú fíkì pé ìdájọ́ nǹkan, a máa lọ wò ó ní ojú ẹ̀ká sí lọ wò ó ni. So àlìfíkì tàwọn ṣàlàyé fún wa pẹ̀lú ògo Ọlọ́run wa, òun náà ni àwọn ìdájọ́ tó ní ṣe kò mọ́ àwọn iṣẹ́ wa tá ń ṣe é, tó ẹ́ sí pé àwọn ẹ̀rí rẹ̀ ó mú láti àwọn ẹ̀rí tí wọ́n ti ṣàlàyé ni tán ti fọ́ sí wẹ́wẹ́. Náà mi tàwọn tó wá ń lọ, òun náà ni masadiru al-fiqh al-asasiyya. Báwo, ibo láti wọ́n lọ mú ẹ̀rí fíkíù? A jọ fún wa wípé kí ni ẹ̀rọ àlìfíkíù tá à ń sọ fún wa tá à ń pa látàárọ̀ yìí, ó ní ṣe kò mọ́ àwọn iṣẹ́ wa tá à ń ṣe nínú àwọn iṣẹ́ wa, nínú àwọn ìjọsìn wa, ìrun wa, àwẹ̀ wa, zaka wa, síyámù wa, hajji wa, títà ríra wa, fífẹ́ ìyàwó wa, kíkọ́ ìyàwó, ìdájọ́ ìlú, Gbogbo ẹ̀rí ìsìn abẹ́ fíkíù ló wà. Ṣùgbọ́n ibo láti lọ mú ẹ̀rí táyé fún mọ́ báàkì àwọn nǹkan yìí? Torí nǹkan tá lọ tí ẹ ká lọ kíyèsí jù, òun lẹ́tọ́ pọ̀lọpọ̀ àwọn ìtumọ̀ táyẹ̀ tí wọ́n ń ṣìnà, ọlọ́wọ́n ṣì wá lọ́nà. Òun náà ní káwọn èèyàn kí mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ó láwọn ibi tá ti mọ́ lọ mú pé tó wá nìkan kí ní ìyọkẹ̀ ẹ̀sìn ni àwọn ni ó yá mẹ́rin rẹ̀ wá kọ́ wá fún ẹ kí ẹ mo kàn ronú náà ni. Ah, ó kàn ronú kẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ò gbà bẹ́ẹ̀. Kódà pé kí wọ́n lọ nílà ká ìjù láyé tó yẹ sí pé àsọmọ ẹ pé kílẹ̀ rí ẹ oní òkàn ronú náà ni àlọ́jù kó síbì kan. Kò ẹ̀rọ ẹ̀sìn tí wá kọjá pé onílàákàì, torí pé tó wá ní onílàákàì ṣe làákàì tó ní ẹ ẹlòmíràn tó náà nílàákàì jù ẹ lọ. Ṣùgbọ́n ibo láti lọ mú o, àmọ́ lọ mú nínú àwọn ibi tí Ọlọ́run darí wa sí. Pé ló darí wa sí, òun náà ni àwọn ibi láti lọ mú ẹ̀rí. Tọ́bá ní kí ó kí o, a rí àìkẹ́ ẹ̀sìn ká fẹ́ mú ẹ̀rí rẹ̀ wá, bó láti lọ mú. Alákọ̀ọ́kọ́ òun náà ni Al-Qur'anul Karim. Àwọn àlàyé tá a mọ̀ ṣe fún wa nínú tí àyè tó jọ́wọ́ fíkíù rèé, àwọn ẹ̀rí tá a mọ̀ lò, wọ́n kọ́kọ́ lọ wọnú Al-Qur'an tó ń jẹ́ kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Tí ó bá ti wá sí mẹ́ẹ̀, àbá àti ẹ̀rí atúndìdì àlàyé, àwọn lọ wọnú as-sunnatu al-mutahhara, àwọn lọ wọnú súnnà. Kí ló jẹ́ súnnà? Òun náà ni àwọn nǹkan tán gbà wá látọ̀dọ̀ sallallahu alaihi wasallam. Òun wá rèé, ó lè yẹ sí pé ọwọ́ ànábì lásán náà ni, pé ànábì ní kẹmọ́ ṣe báyìí, àbí kó jẹ́ sí pé yìí ṣe sí ànábì náà kànáà rí pé ànábì máa ń ṣe nǹkan báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún tá à ń sọ fún wa, ànábì sallallahu alaihi wasallam, ó ní kí ni ó ní sọ́lù, ó ní ẹ máa kírun kama ra'aytumuni usalli, gẹ́gẹ́ bá ṣe rí mo ṣe kírun. Ànábì rẹ̀ la fi ṣẹ́ rán, ọ̀dẹ̀ láà kí mọ̀ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Tó yẹ tá a fi ṣẹ́ rán náà nìyẹn, òun náà ló lè mọ̀ pọ̀ ẹ̀sìn yìí jù. So tó wájá fẹ́ kírun rẹ̀ ìsàwá òkúta ẹjá lọ wo bá lóbi ṣe kírun. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí náà yẹn wá gbà wá tó fi ń display ìwọ̀n Ànábì sallallahu alaihi wasallam. So ọ̀dọ̀ Ànábì láti mọ́ lọ yẹ kí nìyẹn o, láti mọ́ lọ ń wò tàbá ti rí nínú Al-Qur'an. Nínú àwọn ọ̀nà àbí nínú àwọn bí a tún wọ́n lọ tún mú ẹ̀rí nípa ọ̀rọ̀ fíkí, ọ̀rọ̀ dájú ẹ̀sìn, òun náà ni al-ijma', òun náà ni nǹkan táwọn àfáà fẹnu kò lé lórí. Àwọn àfáà wo? Òun náà ni àwọn àfẹ́ ẹni ìṣáájú wa, tọ́lọ́run bá ti fi clear fún wọn pé àwọn ẹni yìí, àwọn ẹni ire ni wọ́n. Ọlọ́ni wa man yushaqiqi rasula min ba'di ma tabayyana lahul huda wa yattabi' ghayra sabilil mu'minin. Ọlọ́ni kékí nìyẹn o, wa man yushaqiqi Rasul, ó ní kí ta ló tún fẹ́ mọ́ níyè méjì nínú Ànábì sallallahu alaihi wasallam, pàdánàbí mi ni. Min ba'di ma tabayyana lahul huda, nígbà tí kí nìyẹn o, tí ọ̀nà mọ̀ ti clear fún, tọ́nà ti clear tó dá ẹni tánà ẹni tàmọ́ ń tẹ̀lé Ànábì sallallahu alaihi wasallam, kò tó wá fi mọ́ ń bẹ̀yẹ̀ o. Wa man yattabi' ghayra sabilil mu'minin, ẹni tó wá ti wá lọ ń tọ ojú ọ̀nà míì tó yàtọ̀ sí ojú ọ̀nà táwọn mìíràn òdodo máa ń tọ̀. Ilé tí wọ́n sì pé àlèjì wọ́n rùn káwọn afáfẹ́ kò pé àkíní ìbó ṣe rí rèé. Torí ẹ̀ àwọn padà mọ́ rí tọ́wá tí ń bá tíra yìí lọ pé àwọn ọ̀rọ̀ rẹ̀ ṣe káwọn tó ọ̀rọ̀ yìí o, ẹ̀rí rẹ̀ náà ni pé àwọn àfáàfẹ́nu kò pé à bó ṣe yẹ kó rí rèé. Kí nìdí? Òun náà ní pé pẹ̀lú àwọn nǹkan taari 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 báyìí. So nínú àwọn àyà tí mo lọ mú ẹ̀rí fíkíù nìyẹn. Ó di mélòó báyẹn? Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin tó jẹ́ tìgbẹ̀yìn, òun náà ni alqiyas. Òun náà ni ká fi nǹkan wé nǹkan pé àkíní yìí ọjọ́jọ́ra wọn, torí ẹ̀ ìdájọ́ kan ló ẹ̀kan gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan irú èrò ìta sọgbẹ̀ yìí fún wa ń sìn, ẹlòmí ò kí ń mọ̀, pàápàá jùlọ àwọn tó fẹ́ dọ̀rọ̀ ẹ̀sìn rú. Àwọn nígbẹ́ ṣe ṣẹ̀rí àwọn àtakò ni ẹ̀ tán dákọ̀ rẹ̀ nù Kùránì ni, àwọn ànábì dákọ̀ rẹ̀ fún wa kékiní yìí ò da. Àpò nídìí àti ẹ̀sẹ̀ dákọ̀ rẹ̀ fún wa. Tá a bá ti rí pé ó dé kíní yìí àti kíní yìí kíní yẹn o, wọ́n jọra wọn. Lápèjúwe, sìgáre, kálọ̀wọ́nù Kùránì látòkè délẹ̀, àlè ibi tọ́lọ̀ ti dárúkọ rẹ̀. Kálọ̀wọ́nù súnnà, àlè ibi tọ́lọ̀ ti dárúkọ pé a sìgá ò da. Ṣùgbọ́n a ti rí ẹ̀rí tó fún ayé kí nìyẹn, tó fún ayé kí nìyẹn o, wala tuliku anfusakum, Wala tulqu bi aydikum, astaghfirullah, wala tulqu bi aydikum ila tahluka. Ọlọ́run ní kí ẹ má fọwọ́ ara yín ti ayé lọ sí kí nìyẹn o, lọ síbi tó bá payé o. Tó túnmọ̀ sí kí gbogbo tó wá ti lè pààyàn mú láyé yìí, kí nìyẹn o, ṣẹ̀rí àti bẹ́ẹ̀ gidi nìyẹn. Torí ẹ̀ àwọn mú sìgá wọlé kí àsìgá tó wọ́n kọ́ sára rẹ̀ bẹ́ẹ̀ ní kí nìyẹn o, ẹni tó bá ti ń mu sìgá o, kó tètè kú, ó súnmọ́. So ṣẹ̀rẹ́ lè ti gbá fún kí nìyẹn o, wala tulqu bi aydikum ila tahluka, ẹ má fi ọwọ́ ara yín tẹ́ lọ sí kí nìyẹn o, lọ sí ibi tó máa payé o. So báyìí sọmọ bèèrè rí lọ́wọ́ kí ẹ kí wálẹ̀ rí kéré sìgá ò dáa, sìgá ò dáa náà nìyẹn. Ìgbà tí kọ́ ó túnmọ̀ sí ìpàyẹ̀mú rẹ̀ lásán yẹn túnmọ̀ sí kíní yẹn o, kíní yìí ò dáa náà nìyẹn. Gẹ́gẹ́ náà lọ tí kí ẹ tó wá dé lónìí kó sọ fún ẹ kí ẹ ṣán dá ọkọ̀ yìí onú Kùránì ni, ẹ ṣán dá ọkọ̀ origin Kùránì kẹwàá ní kókò dáa. Àwọn nídìí àti dá ọkọ̀ rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam kí ni ó ní kullu muskirin haram, gbogbo nǹkan tó wá ti máa ń mú yàn mú ríra haram ní, èèwọ̀ ni. So wọn nídìí àti ẹ̀sẹ̀ wọn dá ọkọ̀ ẹ̀ fún ẹ kí ẹ yíò ní kò dá kìíní kan, ṣùgbọ́n tí náà ṣáà ni tó wá ní kò ìṣọ́ tí ó dá omi ni àbí ó dá omi ni, ṣé wọ́n mú yàn mú ríra tí ẹ bá mú wọ́n mú yàn mú kódà kẹ́ pé ní wine, kẹ́ pé ní, kódà kẹ́ pé ní tíì tó yẹ sí kó ti bọ́ sábẹ́ pé tí ẹ bá ti mú nǹkan yìí wọ́n mú yàn mú ríra, a máa ṣe kí ni, a máa ṣe kìyàsí rẹ̀ pé kí ni ó dá òun náà ti jọ ọtí náà nìyẹn. So àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí bẹ̀ láti máa ń mú àwọn ẹ̀rí láti máa sọ pé kí ni ẹ o, pé nǹkan báyìí bó ṣe rí yè, nǹkan báyìí bó ṣe rí yè. Alákọ̀ọ́kọ́ òun náà ni Al-Qur'an, ẹlẹ́ẹ̀kejì òun náà ni as-Sunnah, ẹlẹ́ẹ̀kẹta òun náà ni al-Ijma', ìfẹnukò àwọn àfá, ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni al-Qiyas, ká fi nǹkan ṣe kí ni ẹ o, ká fi jọ nǹkan. Àwọn nǹkan méjèèjì tí wọ́n sọ al-Ijma', al-Qiyas yìí, iṣẹ́ àwọn àfá àgbà ni, àwọn àfá àgbà náà wọ́n ń ṣe eléyìí. Òun ni àwọn ibi tí wọ́n lọ mú ẹ̀rí nínú ṣẹ̀ríà wa. Kí wá ní àwọn nǹkan tí fíkì rẹ̀ discuss pẹ̀lú wa? Fíkì rẹ̀ discuss pẹ̀lú wa af'alul mukallafin, àwọn iṣẹ́ àwọn ẹni tí ó ti dọ̀rọ̀ fún wọn kí wọ́n ṣiṣẹ́, minal ibad, nínú àwọn ẹrú sí Ọlọ́run Ọba, ala nahwin amin wa shamil. Fíkíù rẹ̀ ó fẹ́ discuss àwọn iṣẹ́ tí àwọn tí wọ́n ti sọ kí nìyẹn o, tí Islam ti pọn dandan fún ẹkẹ́ wọn ṣiṣẹ́. Ẹni wá ti bàlágà ní ṣẹ̀ríà sí, ó ti kí nìyẹn o, ó ti wà mùkálàfù nìyẹn, ó ti di ẹni tó yẹ sí pé Islam ti ó ti kan pàgbọ́ kí nìyẹn o, pé àwọn máa kọ dáadáa rẹ lẹ̀, wọ́n dẹ̀ mọ́ kàbúrú rẹ lẹ̀, ẹni tó wá ti bàlágà. So fíkíù rẹ̀ ó fẹ́ discuss àwọn iṣẹ́ tẹ́ni tó wá ti ṣe kí nìyẹn o, tó wá ti dé ipò bùlúùgù, tó ti dípò ẹni pé kí nìyẹn, ẹni pé ti ń kọṣẹ́ dáadáa rẹ̀ àtàbúrú rẹ̀ lẹ̀. Fíkíù rẹ̀ fẹ́ discuss fún wa nìyẹn. Fahuwa yatanawalu ilaqati al-insani ma'a rabbihi. Ó dẹ̀ fẹ́ discuss pé báwo ni ẹmọ ẹ̀dẹ́ ènìyàn ilẹ̀ bọ́lọ́run ọba rẹ̀ lò. Tó bá ń kírun sí sàlámọ́ ń kírun fún Allah. So ṣe fíkíù wá dé láti lè ṣàlàyé fún akíkí ni báwo ni wàá ṣe kírun yẹn tá a fi jọ nǹkan tọ́ba tó dá ẹ kí nìyẹn o tó ní kó ṣe. Báwo ni wàá ṣe gbàwẹ̀ tá a fi jọ nǹkan tọ́lọ́run bá ní kó gbà. Báwo ni wàá ṣe yọ zàká tá a fi jọ nǹkan tọ́lọ́run bá ní kó yọ. Ẹlòmíì sọ ti káwọ́ wíyá zàká ní kí ẹ̀kan sọ pé kí wíyá mo fún ẹ 100,000 mọ̀ mọ̀ lọ wàá kó ti nígbà yẹ calculate ẹ̀. O kàn ní kí ẹ kódà owó tí wọ́n fún gan ó lè ju owó tí wọ́n yọ zàká lọ. Zàká kọ́ ni o kàn fún lẹ́bùn nìyẹn. Zàká ti lódùn wọn pé iye báyìí ni mo ní, ọ̀dà wàá bẹ sí iye báyìí 140 ní owó ẹ̀ tó bá ní, wàá dá sí 40, wàá dẹ̀ mú dá kan ní 40 yẹn, òní wàá fi yẹ kí nìyẹn o, òní wàá fi yọ zàká. So kàn ní kí ọ̀dà mo ti fún yàn kan lówó ń jọ ẹ̀, ọ̀dà mo ti rán yàn lọ ájì, Ọlọ́run àgbà ń jọsìn. Ṣùgbọ́n báwo ló ṣe yẹ kó ṣe nǹkan yẹn gangan, Ìsìláàmù ti là á kalẹ̀. Sọ̀rọ̀ yẹn kí yẹn fi kí ìwé wá ṣàlàyé fún wa báwo láyé fẹ́ bá Ọlọ́run ọba wa lò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, báwo láyé fẹ́ máa nafsi, báwo láyé fẹ́ bá ẹ̀mí ara wa gangan náà lò. Àwọn tàbí ṣe hajj ń sìn lápèjúwe, àwọn fẹ́ gbàwẹ̀ náà ni lápèjúwe, a máa yẹ kí gbogbo àkẹ́tà ń ṣe yìí sìn, ẹ̀mí wa náà òun náà la ẹ̀mí wa la fi ń ṣe. Ṣùgbọ́n ṣé a kàn máa ṣe láti ṣe bó ṣe wù wá ni? Láà, ojú ẹ̀ ló lòdùn wọn.
Ànábì sallallahu alaihi wasallam lọ́jọ́ kan táwọn èèyàn kan dé tán wá sílé rẹ̀, tán wá béèrè pé wọ́n wá béèrè lọ́wọ́ àwọn ìyàwó rẹ̀ pé àwùbá làwọn ṣe máa ń ṣe ìjọsìn. Wọ́n ní Ànábì máa ń ṣe ìjọsìn o, ó máa ń kírun, ó dẹ̀ máa ń sùn, ó máa ń gbàwẹ̀, ìjọ mi kò ní gbàwẹ̀ láwọn ọjọ́ tí ó bá ti sí àwẹ̀. Pàtó káwọn tán wá ṣàlàyé rẹ̀ fáwọn ẹni tó wá wá yìí, wọ́n wá ní kí n ká annahum taqaluha. Pàtó gbọ́ bọ́n sọ́pàá tí wọ́n ṣe ìjọsìn, wọ́n wá wò pé òdìdí ànábì Ọlọ́run ọba òun ló ń ṣe ìjọsìn kékeré báyìí. Ànábì Ọlọ́run ọba ló ń ṣe ẹ̀sìn mọ́ báyìí. Wọ́n ṣe ní kékeré, wọ́n sọ lẹ́nu wọn kó dá èmi ń tèmi o, ana àsúmú wàlà uftiru abadan, tí má ti kú ọgbà lónìí báyìí, tó wá lè mú ìmọ̀ gbàwẹ̀ ojoojúmọ́ ni wọ́n fi mọ́ gbàwẹ̀, mo ní fọjọ́ kan mọ́ sínú mọ́, ọmọ gbàwẹ̀ lójoojúmọ́ ni. Ìkejì ní kéèmí mo ṣe wà yìí, tí má ti ń kírun lóru, mo ní mọ́ sùn mọ́ láyé, ọmọ kírun gbogbo òru mi ni. Àtàwọn ibi tó wá gbọ́, ànábì wá pé ẹ lọ pè wọ́n wá, wọ́n wá pè wọ́n dé. Ànábì wá fún wọn kí ni ẹgbọ́ ẹ̀sọ̀ nǹkan báyìí. Àná ní asọ́ lóòótọ́ àìwọ́ ní kí ni ẹ̀rọ, èmi lẹni tí páyọ̀ Ọlọ́run ọba jù nínú yín, kí mo bẹ̀rù Ọlọ́run ọba jù yín lọ. Ana àsúnmù àftíù tí bá ti ń gbà ìmọ̀ sínú, wà àtàzáwàjù nìsá, mo tún máa ń fẹ́yàwó, mo dẹ̀ tún máa ń kírun lóru, mo dẹ̀ máa ń dán òun sí mẹ́ta ni. Ó ní ọmọ raghiba an sunnati, ẹni tó wá lè jíṣẹ́ kúrò níbi súnnì mẹ́rin sallallahu alaihi wasallam, falaysa minni, kò í sára mi. So bọ́ọ̀lù ẹgbẹ́ bá ẹ̀mí ara wa lò, Ìsìláàmù ṣe fíkíwù ṣàlàyé rẹ̀ fún wa. O kàn náà fìyà jẹ̀mí ẹ̀kọ́ wá nígbà ẹ̀wò ẹ̀sìn ló ń fìyà jẹ̀mí o, láì wọ́n ló gbẹ́sìn rẹ̀, ẹ̀sìn ló fìyà jẹ abadan. Tàwọn padà ń bọ́ síwájú ìlọ́kadà mọ́ ráwọn òkú àpòjú oríṣiríṣi àwọn ọmọ kíkí ni ẹ̀ o, ṣẹ̀rí àwa ó yẹ kí ni ẹ̀ o, ó wá ṣàlàyé bí ẹ̀sìn máa lò mí sí ayé ní dáadáa lórí ẹ̀sìn fún yẹn ni, kò wá fara nìyẹn. Nínú rẹ̀ òun náà ni wà máa mọ̀ ìsìtámà yìí, báwo náà lè rẹ mọ́ dín pẹ̀lú àwùjọ tí yẹn bá wà, fíkí wa láti wá ṣàlàyé rẹ̀ fún wa ni. Ilé ìwà rèé, ó wá pín sọ́nà méjì. Alákọ̀ọ́kọ́, ahkamul ibadat, fíkí wa láti wá ṣe ìdájọ́, ó wá ṣe àlàyé àwọn kí nìyẹn o, àwọn ìdájọ́ tó jọ mọ́ àwọn ìjọsìn tá a bá ń ṣe, gẹ́gẹ́ bí kí nìyẹn o, gẹ́gẹ́ bí sọ̀láàtù àti síyàmù àtàwọn nǹkan tó jọ wọ́n. Fíkì ló máa ṣàlàyé ẹ̀fọ́ kí báwo la fẹ́ ṣe nǹkan yìí, báwo la fẹ́ kírun, kí ló yẹ ká ṣe ká tó kírun, báwo la fẹ́ gbàwẹ̀, kí ló yẹ ká ṣe ká tó gbàwẹ̀, a fẹ́ lọ hajj, kí ló yẹ ká, báwo la fẹ́ ṣiṣẹ́ hajj ọ̀hún. Fíkì wa láti wá ṣàlàyé ẹ̀fọ́ wa ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, ahkamul muamalat, ìbánilò láàrin ara wa, láàrin àwọn àtàjọ ń tajà, àtàjọ ń rajà, láàrin àwọn àtìyàwó wa, láàrin àwọn àtàwọn ọmọ wa, láàrin aládùúgbò wa, fíkì wa láti wá ṣàlàyé ẹ̀ fún wa ní. Ló fi ẹ́ sí pé tó bá ṣe tó bá tó bá tó bá tó bá tó bá ṣe àbòsí fẹ́yàn kan, fíkì ní ìdájọ́ tó gbé kalẹ̀ fún ẹni báyìí, bóyá o kẹ́yàn kan, ó fọ́gi mọ́yàn lórí ìsìn, ó ní nǹkan tí ẹ̀yà ní kò ṣe lórí tó bá fọ́gi mọ́yàn lórí, ó fún yàn blò yìí yẹn bá yọ, ó ní ọ̀ràn tí ṣẹ̀ríà ní wàá ṣe lórí nǹkan yẹn. Èyàn ò ṣe kankan fún ẹ, o kàn yá mú, o ṣe nǹkan tó wù ẹ fún ẹ, o kàn mú, kódà èyàn ń dráìvù lásán, o fún mọ́tò gbáyàn, ọlọ́mọ ẹ̀ka ara burú kó ṣọ́ wa kú omi ẹ̀. Ṣẹ̀ríà ní nǹkan tó gbé kalẹ̀ pé ìwọ́n lọ ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí sì ṣẹ̀ríà gíní ẹ̀ ó lálà àwọn àlàyé tó ṣe fún wa lórí àwọn nǹkan wọ̀nyí tó ẹ́ sì kèrò lóògùn Ọlọ́run bá tọ́lọ́ba ní ká mọ́ tó wá tẹ̀síwájú lọ, àpàdà mọ́ dé ibẹ̀. Ilé wa rè, lábẹ́ ilé wa rè, àwọn àǹfààní tó wáyé kí a lè rí mú nípa fíkù, òun náà rí ẹni tó tí ẹ bá ti mọ ìmọ̀ fíkù, ma'rifatul fiqhi wal amalu bí, tí ẹ bá ti ní ìmọ̀ nípa fíkù wal amalu ṣe pẹ̀lú rẹ̀, tẹ́sìmù as-salahul mukallaf, eléyìí wọ́n ṣe kí nìyẹn ó máa ń jẹ́ kí ẹni tí Ọlọ́run bá ti ṣe pé Ọlọ́run ti ṣe ní ẹni tó ti ń ṣiṣẹ́ tí Islam ti la iṣẹ́ bọ̀ Ọlọ́run, ó máa ń jẹ́ kí iṣẹ́ rẹ̀ dáa. Wa sihhatu ibadatihi, tó bá tún nímọ̀ nípa fíkì, á jẹ́ kí ìjọsìn tó bá ṣe kó máa jẹ́ ètò máa ní tó máa lálàáfíà. Ẹlòmíwà tó wá tó wá ń kírun kò mọ̀ ń kí, àìmọ̀ fíkì ni. Ẹlòmíwà tó wá ń kírun á tún máa ṣe àṣejù lórí ìrun tó ń kí, àìmọ̀ fíkì náà ni. Ìfíkì rèé, ó máa kó wà láàrin kí nìyẹn o, láàrin àṣe ètò àti àṣejù, wà wà láàrin méjì. Ò ní àṣejù rẹ̀ ní ṣe kí nìyẹn o, rẹ̀ ní ṣàṣètò. Wàstíkọ́mọ̀tù sùlúkì, a tún wá rẹ̀ lọ́wọ́ tí wọ́n nímọ̀ nípa fíkíù láti jẹ́ kí ìwà tí wọ́n bá ń wù kó yẹ kí nìyẹn o, kó dúró dédé. Wa idha salaha al-abdu salaha al-mujtama. Àwọn àlàyé tí wọ́n ṣe fún wa yìí o, tí ẹrú bá ti dá, tí ẹrú bá ti dá, táwọn ẹ̀dẹ́ ènìyàn bá ti dá, salaha al-mujtama, àwùjọ tá a wà ń bẹ̀ náà máa dá ni. Torí àǹfààní fíkíù rèé, à ń pa àwùjọ wa ò dá, ojú ẹ ò dá, ìlú ò dá, kíníkan ò dá, ọlá apáwà tá a wà ń bẹ̀ náà ò dá ni. Kí ló ṣe? Ókè, kí ló ṣe àwùjọ wa látijọ́ ẹ̀? Lásìkò àwọn bàbá bàbá wa, òun ràn òun wọ̀ náà ni. Àwa náà lónìí náà sì òun ràn òun wọ̀ náà ni. Táìmù tá ń lò sí só yàtọ̀ ni. À ń sùn lóru, àwọn náà ń sùn lóru láyé àtijọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, àwọn náà ń jí láàárọ̀, àwọn náà ń jí láàárọ̀ ni. Tó ẹ̀ nǹkan kò ṣe àwùjọ, àwa tá a wà nínú àwùjọ nìkan ṣe. Láfọ́lọ́run sọ pé kí nìyẹn o, yaquluna zamanu bihi fasadun, àwọn fasada walakin hum fasadu, àwọn fasada zamanu. Àfọ́lọ́run pé kí nìyẹn o, ó ní pé àwọn èèyàn ń pariwo pé à ìgbà ò dá, ìgbà ò dá, kò ìgbà yóò dá. Àfọ́lọ́run kí nìyẹn o, wa hum fasadu, àwọn tán wà nínú ìgbà náà dá, àwọn fasada zamanu, nǹkan kò sí nǹkan kan tó ṣe gbà. Torí ẹni àti nímọ̀ nípa fíkíù rèé, á ràn yàn lọ́wọ́ láti jẹ́ kí àwùjọ, kí káwọn ẹrú Ọlọ́run subhanahu wa ta'ala kan dá. Tó bá ti wá dá rèé, àwùjọ náà, òun náà kí nìyẹn, òun náà máa dá. Wa sarat an-natijatu fi dunya wa sa'ada wal 'aysh wa raghadi wa fil akhirati ridwanullah. Tá bá ti wá ń lo eléyìí, tá ń lo fíkíù rèé, tá ń fi àwọn nǹkan tá bá ń kọ́ yìí, tá fi ń ṣiṣẹ́ ṣe, á jẹ́ kí ayé wa dáa, á jẹ́ kí ìdùnnú oríire kó wọnú ìgbésí ayé wa. Tó ẹni tó ń ṣèjọsìn rẹ̀, wàláhì, èèyàn ní àwọn dáadáa téèyàn tọ́lọ̀ máa ṣe fún ẹ̀ téèyàn mọ̀. Àwọn kan wà tán jí láàárọ̀ yìí sí, lóòótọ́ àwọn náà jí láàárọ̀ ìbára náà ṣe jí, tó ẹ́sìn kan bí kò sówó lọ́wọ́ àwọn, ṣùgbọ́n àwọn ají síwájú Ọlọ́run ọba ni pé mo tún ti di Ọlọ́run ọba mi, ìwọ ni mo tún wà wájú ẹ láàárọ̀ yìí. So lè túmọ̀ sí pé tá bá ti ń dí, tá ń ṣe àwọn ìjọsìn yìí, tá bá ń lo àwọn ìdájọ́ fíkíù, á jẹ́ kí ayé wa máa sunwọ̀n, á dẹ̀ jẹ́ kí àlùkìyámọ̀ wa náà kárí ìyọ́nú Ọlọ́run ọba ní ibẹ̀. Àwọn àǹfààní tó wá wà níbi ká kọ́ nípa àwọn nǹkan yìí, òun náà inna tafaqquha fi dín, kí èèyàn ní àgbọ́yé ẹ̀sìn. Bá ṣe jòkó láwọn ìsànmọ́ ṣàlàyé ẹ̀sìn fúnra wa yìí sìn, min afdalil a'mal, wallahi, inú àwọn iṣẹ́ tó fi ń dáa jù ní o. Bá ṣe jòkó yìí sàmọ́ gbalada tó bá ti láníyàn gidi pé ah, fẹ́ wá kọ́ nípa ẹ̀sìn mi ni. Wa min atyabil khisal, nínú àwọn nǹkan tó fi ń mọ́ jù nínú àwọn al-khisal, àwọn nǹkan ẹ̀ṣà tí wọ́n máa ń ṣe ni. Wa qad dallat an-nusus min al-kitabi wa sunnati ala fadlihi wal hathi alayhi. Ó dẹ̀ ti wá nínú ṣẹ̀ríyà àwọn ẹ̀rí tó fi ń tọ́ka sí pé ká máa kọ́ fíkíù rẹ̀, ká máa kọ́ nípa ẹ̀sìn wa, ọlá wà ń bẹ. Ó dẹ̀ tó ń ṣe lójú kòkòrò rẹ̀. Kílẹ̀ rí náà? Òun náà lọ́rọ̀ ọlọ́pàá tó sọ kí ní Suratul Tawbah, ọlọ́pàá ní kama kana al-mu'minuna liyanfiru kaffa. Kò ní jẹ́ kí o gba àwọn mùmínì, kí o gbọ́ kí nìyẹn, kí o gbọ́ wá lọ, kán tán kúrò lórí ilẹ̀, kán jáde lọ. Falawla nafara min kulli firqatin minhum ta'ifa. Ṣùgbọ́n tí ó wá kí n ṣe wípé nínú àwọn ogun àwọn ẹ̀dẹ́ ènìyàn yẹn o, a rí àwọn ìwé pé kan táwọn dúró pé ah, àwọn fẹ́ lọ kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn. Liyatafaqahu fi ddin, kán fẹ́ lọ kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn. Waliyundhiru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Ẹ̀yin náà wò ó sí, káwọn náà káwọn lè bá mọ́ kí nìyẹn o, kán lè bá mọ́ fún àwọn èèyàn wọn tán fílẹ̀ sílé nírò nípa nǹkan tó dáa àti nǹkan tí ò dáa, la'allahum yahdharun, pé ṣé wọ́n lè jìnnà sí nǹkan tí ò dáa, tán lè bá lè súnmọ́ nǹkan tó dáa. Ẹwà náà sọ pé àwọn táwa kírun sí, àwọn fámìlì wa bí ìsìn wọn wá, pé àwọn ìyàwó wa ni àbáwọn ọmọ wa míì, ṣùgbọ́n kàtà bá gbọ́ wíwá lónìí pẹ̀lú ògo Ọlọ́run bá tó wá jẹ́ nǹkan àǹfààní, àwọn akẹ́kọ̀ọ́ kí ni èrò láti lọ sọ fáwọn tó wà nílẹ̀ kí àwòdà ẹ mọ́ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí. Àwa náà ti wà nínú tó kí ni èrò tán ti jáde lọ sọ́jọ́ ká lọ kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn náà nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, òun náà ni ọ̀wà sallallahu alaihi wasallam kí ni ẹ o, ó ní wa man yuridullahu bihi khayran yufaqqihhu fid-din. Ànábì sallallahu alaihi wasallam kí ni ẹni tọ́lọ́run bá fẹ́ dáadáa rú, ẹni tọ́lọ́run bá fẹ́ dáadáa fún, háì, yufaqihu fid-din, ó máa fún lágbọ́yé ẹ̀sìn. Tó túnmọ̀ sí pé dáadáa òun láwà lórí èyí káwọn yẹsẹ̀ kúrò ní Pé Ọlọ́run kí ẹ̀rọ àlùsọ kí ní tọ́lọ́ bá fẹ́ dáadáa fún òun á fún lágbọ́yé ẹ̀sìn ni. Kí ẹ wá kọ́ nípa àgbọ́yé ẹ̀sìn yẹn dáadáa náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, òun náà ni ọ̀rọ̀ sallallahu alaihi wasallam kí nìyẹn o, tó ní pé annasu ma'adinu. Ànábì sallallahu alaihi wasallam kí ni ó ní káwọn ẹ̀dẹ́ ènìyàn ma'adinu, ẹ̀tútù oríṣiríṣi ni wọ́n. Khiyaruhum fil jahiliyyati khiyaruhum fil Islam. Khiyaruhum ẹ̀ tó fi ń dájú nínú wọn fil jahiliyyati khiyaruhum fil Islam, ẹ̀ tó ẹ́ sí kíyà tó ń ṣe kèfèrí gan náà, á ó ń ṣe pẹ̀lú sincerity, tó kàrà wá gbá Islam rẹ̀, á tún máa jẹ́ khiyaru náà ni, a máa jẹ́ kí ẹ̀ṣà náà la máa jẹ́, ẹ̀ṣà la máa jẹ́ lórí ẹ̀sìn tí ẹ máa ń ṣe nǹkan tí ó da gan náà, kí ẹ bá láníyàn gidi tó wá padà bọ́ sí nǹkan tó da wáyé pé kí ní ẹ máa rọ̀ ẹ́ lọ́rùn látàrí pé o láníyàn gidi máa fi ṣe nǹkan yẹn ni. Ó wá ní kí nìyẹn o, ìwà jẹ́ ní ẹ̀ṣà ní Islam yẹn o, ìzàfákìhù, tó wá ti lágbọ́yé ẹ̀sìn, tó wá lágbọ́yé ẹ̀sìn rí, àárọ̀ ẹnìyẹn lọ́rùn láti kí nìyẹn o, láti máa jẹ́ ní dáadáa nígbà tó wá ti gbà Islam náà. Falfiqhu fi dín, ẹ̀wà rí àgbọ́yé nínú ẹ̀sìn, kí ẹ ní àgbọ́yé ẹ̀sìn, ká ní fíkí nínú ẹ̀sìn, manzilatuhu fil islami azima, ipò tí Islam gbé sí ipò tó ga ni. Wa darajatuhu fi thawabi kathira, ayé rẹ̀ sì rẹ̀ níbi ẹ̀san, ẹ̀san tó lágbára púpọ̀ ni. Li'anna al-muslima, torí mùsùlùmí, idha tafaqqaha fi din, fi umuri dinihi, tí mùsùlùmí bá ti lágbọ́yé nípa ẹ̀sìn rẹ̀, wa arafa ma lahu wa ma alayhi min huquqi wa wajibat, tó wá tẹ̀ tí ní àgbọ́yé nípa ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀, á mọ àwọn nǹkan tó jẹ́ dandan fún tó yẹ kó tó wà lórí rẹ̀, á dẹ̀ mọ àwọn ojúṣe àti àwọn ọ̀ranyàn tó wà lórí rẹ̀ fúnra rẹ̀ ni àti sí ọmọ làkejì rẹ̀ náà. Ya'budu rabbahu ala ilmin wa basira, tí a bá ti nímọ̀ nípa fíkíù rẹ̀, á ràn yàn lọ́wọ́ láti máa ṣe ìjọsìn pẹ̀lú ìmọ̀ ní, wa basira, àti ìní àti ìrìnà tó pé. Wa yuwaffaqu lil khayri was sa'adati fi dunya wal akhirah. Ìwé ẹni báyìí, àwa rọ̀ lọ́rùn láti lè mọ dáadáa àti dáadáa tó wá ṣe láǹfààní ní ayé àti ní al-qiyamah. Eléyìí òun ni àwọn àlàyé ráńpẹ́ tó jọ mọ́ àwọn nǹkan tí ó yẹ ká kọ́kọ́ tì síwájú ká tó bẹ̀rẹ̀ sí ní wọnú tírà nípa àwọn àǹfààní tó wà níbi àwọn ìjókòó tí a fẹ́ mọ́ ìjókòó yìí. Eléyìí rèé, tá bá ti mọ̀, tá ti mọ àǹfààní rẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mí, ọ̀pọ̀lọpọ̀ kí ń kàkùn ọlá pé a kì í mọ àǹfààní rẹ̀ ni. Tí a bá ti mọ àǹfààní nǹkan rẹ̀ ní sọ wọ́n jẹ́ kí ẹ lè múra sí nǹkan yẹn. Àwọn sàhábà radiyallahu anhum, wọ́n ti mọ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní nǹkan lórí ẹ̀sìn kan wọ́n múra sí gan. Ṣùgbọ́n tí yóò bá yẹ ti mọ àǹfààní nǹkan tàbí kò ní jẹ́ kí ẹ lè múra sí. So eléyìí àwọn kẹta akọ fún wa yìí sì ń làwọn ọlá àti ọlà àti àwọn dáadáa tó wà mí kí ẹ lágbọ́yé nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Allah subhanahu wa ta'ala kí ó ṣe ní ìrọ̀rùn fún wa láti gbọ́ ẹ̀sìn rẹ̀ yìí. Tó wáyé ká gbọ́ yé tán, kó wáyé kó wúlò fún wa láyé al-qiyamah, kó wáyé ká mọ́ gbọ́ lásán, kó jẹ́ kó jẹ́ ìbálẹ́jọ́ dáadáa fún wa al-qiyamah, kó wáyé kó jẹ́ ìbálẹ́jọ́ fún wa ní al-qiyamah. Eléyìí ni àwọn àlàyé tí a fẹ́ ṣe fún wa tó jẹ́ àwọn ìbẹ̀rẹ̀ àti àwọn ọ̀rọ̀ tì síwájú tó yẹ kí a mọ̀ nípa ìmọ̀ fíkù èyí tí a fẹ́ bẹ̀rẹ̀ láti máa ṣàlàyé fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala, tó wá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a bọ̀ sí abala alákọ̀ọ́kọ́ láti wọnú fíkù gangan, léyìí tó jọmọ́ àwọn ìdájọ́ bí a ṣe máa ń ṣe ìmọ́ra àti àwọn ìdájọ́ tó rò papọ̀ mọ́ omi àti àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó wà ní abẹ́ rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala, ilé a bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Kí Ọlọ́run kí ó ṣe ní ọ̀rùn fún wa, kí ó dẹ̀ gba èyí tí a sọ yìí, kó ṣe ní kó gbá níjọsìn lọ́wọ́ wa.